Ogun ní sí ní mú, èpè kì í sí ní pa, kò hùwà èké, kò ṣèké, kì í kú sípò òṣìkà. Ilé Ìgbìmọ̀ Aṣòfin ìpínlẹ̀ Ọ̀yọ́, wọ́n dá alága ìjọba ìwọ̀ oòrùn Ṣakí padà sórí ipò rẹ̀, wọ́n ní kò lẹ́bọ lẹ́rù. Ilé Ìgbìmọ̀ Aṣòfin ní ìpínlẹ̀ Ọ̀yọ́, wọ́n ti dá alága Sharafadeen Omirinde tí wọ́n dá dúró lẹ́nu ọ̀sẹ̀ bíi mélòó kan sẹ́yìn, wọ́n ní kó padà sórí ipò rẹ̀ gẹ́gẹ́ bí alága ìwọ̀ oòrùn Ṣakí ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Lẹ́nìí, ọjọ́ 22 oṣù kẹfà ọdún 2023 ní Ilé Ìgbìmọ̀ Aṣòfin ní ìpínlẹ̀ Ọ̀yọ́ lábẹ́ ìṣàkóso Gómìnà Ṣèyí Mákindé ni wọ́n ti fẹnu kò, wọ́n forí okòó 300 wípé alága Sharafadeen Omirinde kò mọwọ́ bẹ́ẹ̀ ni ò mẹsẹ̀ nínú ìpàsípàyọ owó tí wọ́n fi kàn án àti lílo ohun èlò ìjọba fún titi ara rẹ̀. Wọ́n ní kò lẹ́bọ lẹ́rù, wípé irọ́ lásán ni wọ́n pa mọ́ ọ. Nínú ìjókòó ilé ọ̀hún, níbẹ̀ ni àwọn ọmọ Ilé Ìgbìmọ̀ Aṣòfin ní ìlú Ìbàdàn ni wọ́n ti fẹnu kò, tí wọ́n sì sọ wípé lẹ́yìn ọ̀sọ́kà kí alága Sharafadeen Omirinde kó padà sí orí ipò rẹ̀ gẹ́gẹ́ bí alága Ṣakí West Local Government. Àwọn Ilé Ìgbìmọ̀ Aṣòfin ìpínlẹ̀ Ọ̀yọ́ yìí, wọ́n sì tún dá igbákejì alága títí ìlú Ìṣẹ́yìn padà sí orí ipò rẹ̀. Bẹ́ẹ̀ ni wọ́n dá alága onídàgbàsókè títí Ìṣẹ́yìn South Local Government Council, wọ́n dá padà Mr Rahim Ajibola sí orí ipò rẹ̀, wípé wọn ò mọwọ́, wọn ò mẹsẹ̀. Àwọn ọmọ Ilé Ìgbìmọ̀ Aṣòfin yìí, nínú àbọ̀ ìwádìí tí àwọn ìgbìmọ̀ aṣèwádìí ẹni fínífíní tí wọ́n gbé kalẹ̀, níbẹ̀ ni wọ́n ti taná wádìí àwọn alága àti igbákejì alága èèyàn títí ìlú Ìṣẹ́yìn àti alága onídàgbàsókè ní ìlú Ìṣẹ́yìn bákan náà, tó fi mọ́ alága Sharafadeen Omirinde ní ìlú Ṣakí. Àwọn ikọ̀ olùṣèwádìí, wọ́n rí wípé wọn ò jẹ̀bi ẹ̀sùn tí wọ́n fi kàn wọ́n, wọ́n sì sọ wípé kí wọ́n padà sí orí ipò wọn. Àtẹ̀jáde náà ló kà báyìí wípé alága Ẹnjìnìà Sharafadeen Omirinde kò mọwọ́ kò mẹsẹ̀ nínú àwọn ẹ̀sùn onípele ìpele tí wọ́n fi kàn án. Ní báyìí, lẹ́yẹ ọ̀sọ́kà, kó padà sórí ipò rẹ̀ gẹ́gẹ́ bí alága. Gẹ́gẹ́ bí ìròyìn tó tó wa lọ́wọ́ ní yàjóyàjó,